Mílíọ̀nù 5 náírà, yoghurt, búrẹ́dì, páálí mílíìkì kan, kàtúùnù ọtí ohun mímu malt, ẹnájí díríǹkì márùn-ún, páálí sìgá kan àti ike oúnjẹ ìrẹsì 10 àti ṣíkìn tí kò gbọdọ̀ jẹ́ ẹran àti mílíọ̀nù 5 náírà ni àwọn ajínigbé yìí gbà kí wọ́n tóó fi wá sílẹ̀. Àwọn agùnbánirò márùn-ún tí àwọn ajínigbé jí gbé nípìnlẹ̀ Ondo láìpẹ́ yìí tá a mú ìròyìn ẹ̀ wá ni wọ́n bóníròyìn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ rántí ìròyìn kan tá a mú wá ní ìkànnì yìí nípa bí àwọn ajínigbé ṣe kọlu ọkọ̀ akérò kan tó ń bọ̀ láti Onitsha, tí àwọn ajínigbé náà pa agùnbánirò kan, wọ́n pa awakọ̀, wọ́n tún ṣá èrò ọkọ̀ kan pa lákòókò tó ń gbìyànjú láti sá lọ, tí wọ́n sì jí márùn-ún àwọn agùnbánirò tó kù gbé ní agbègbè Ọ̀wọ̀ nípínlẹ̀ Ondo ni wọ́n ti gba ìtúsílẹ̀ báyìí. Agbègbè yìí jẹ́ ọ̀kan lára ibi tí àwọn ajínigbé ti máa ń ṣọṣẹ́ jùlọ nípínlẹ̀ Ondo. Àwọn agùnbánirò ọ̀hún tí àwọn ajínigbé náà tú sílẹ̀ lọ́jọ́ Ajé lẹ́yìn tí wọ́n ti gba òbítíbitì owó, ìyẹn mílíọ̀nù 5 náírà lọ́wọ́ wọn àti àwọn nǹkan míì ni wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn lórí ohun tójú wọn rí. Àwọn agùnbánirò náà ni wọ́n jẹ́ márùn-ún níye, léyìí tá a ti rí Patience Andrew, Adéwọlé Paul, Olúwaṣeun Olùwádàrá Fẹ́rànmi, Oríbámiṣé Taiwo àti Ajayi Lẹ́kan. Wọ́n mẹ́nu ba ọ̀rọ̀, wọ́n ṣàlàyé lóní rẹpẹtẹ ohun tójú wọn rí o. Bó tiẹ̀ jẹ́ wípé gbogbo wọn ni wọn ò sí láàyè láti sọ̀rọ̀ nítorí ìrírí tí wọ́n rí lákọlò àwọn ajínigbé náà, ṣùgbọ́n ẹnìkan láàrin wọn tórúkọ ẹ̀ ń jẹ́ Patience Andrew bá oníròyìn sọ̀rọ̀. Ó ṣàlàyé ní pé nígbà tí àwọn wà nínú ọkọ̀ yìí, ìyẹn ọkọ̀ tó gbéra láti ìlú Onitsha tó ń bọ̀ wá sí ìpínlẹ̀ Ondo ló gbéra ní aago 5 nítorí dírẹ́fà ọkọ̀ yìí kò tètè gbéra. Ó ní aago 10 gẹ́rẹ́gẹ́ làwọn débi tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti wáyé. Ó ní ṣàdédé ni àwọn tí wọ́n jẹ́ awakọ̀ yìí rí iná kan tó dàbí iná ọlọ́dẹ, ìyẹn torchlight, tó tàn ṣẹ̀ sójú awakọ̀. Nígbà tí awakọ̀ náà dúró, ohun tó sọ fún àwọn tí wọ́n tanná sí i lójú ni pé, "Ọ̀gá, I no see you," lérò pé àwọn elétò ààbò ló dá a dúró, láì mọ̀ wípé àwọn àtìláàwí ẹni ibi àwọn ni wọ́n wà lójú iṣẹ́. Ó ní ká tó wí ká tó fọ̀, wọ́n yìnbọn fún awakọ̀ náà lẹ́ẹ̀mejì, léyìí tó mú kí wọ́n pa awakọ̀ náà àti ẹni tó jókòó tì í lẹ́gbẹ̀ẹ́. Ó ní bákan náà ni wọ́n tún ṣá ẹnìkan níṣàkúṣàá nígbà tí òun ń gbìyànjú láti sá lọ. Ó ní lẹ́yìn èyí ni wọ́n pa á láṣẹ fún àwọn láti tò lọ́wọ̀ọ̀wọ́ kí àwọn sì máa rìn yan bíi ológun wọnú igbó lọ. Ó ṣàlàyé wípé àwọn rìn nínú igbó náà fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí kó tóó di wípé àwọn ajínigbé náà pe bàbá ìsàlẹ̀ wọn tó jẹ́ ọ̀gá wọn, tí ìyẹn sì sọ wípé kí wọ́n gba mílíọ̀nù lọ́nà 30 náírà, ₦30 million, lọ́wọ́ wọn kó tóó di wípé wọ́n tú wọn sílẹ̀. Bákan náà, ó ní gbogbo ọjọ́ tí àwọn lò lákọlò àwọn ajínigbé náà, gàárì ni àwọn ń mu tí wọ́n sì ń fi ìgbájú ìgbámú, ìyà àti lílù ṣe omi àti oúnjẹ fáwọn. Bí a ṣe ń rìn bẹ́ẹ̀ ni wọ́n ń lù wá nílùkulù, Andrew ló ṣàlàyé bẹ́ẹ̀. Aago 5 ìrọ̀lẹ́ la gbéra kúrò ní ibùdókọ̀ ní Onitsha kó tóó di wípé a kó sọ́wọ́ àwọn ajínigbé náà. Ó mẹ́nubà pé àwọn ajínigbé yìí ni wọ́n jẹ́ márùn-ún níye tí wọ́n wà lábẹ́ ọjọ́ orí láàrin ọdún 25 sí 30 ọdún. Wọ́n di nǹkan ìhámọ́ra ìjà alágbára tí wọ́n sì ń sọ èdè tó jọ mọ́ Haúsá àti Fúlàní. Bákan náà, ó ṣàlàyé pé wọ́n ní ògbufọ̀ kan nítorí wọn ò gbọ́ tàbí lè sọ èdè Gẹ̀ẹ́sì. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ lùlù, àwọn bẹ̀bẹ̀ pé kí wọ́n gba mílíọ̀nù 3 fún ẹnì kọ̀ọ̀kan dípò mílíọ̀nù lọ́nà 30 náírà tí wọ́n fẹ́ gbà lápapọ̀ lọ́wọ́ gbogbo àwọn márùn-ún tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n lẹ́yìn-ọ̀-rẹyìn wọ́n gbà láti gba mílíọ̀nù 1 náírà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan, léyìí tó mú kí àpapọ̀ owó náà jẹ́ mílíọ̀nù 5 náírà. Ó ṣàlàyé pé inú igbó yìí làwọn ń sùn tí àwọn sì ń gbúròó gbígbó ajá àti ohùn màálùú ní bí àwọn ṣe ń rìn lọ nínú igbó náà. Ṣùgbọ́n ṣá, kódà àwọn rí ilẹ̀ oko níbi tí wọ́n dáko sí, ṣùgbọ́n àwọn ò fojú gánní èèyàn Kankan ní agbègbè yìí bó ti wù ó mọ́ ní gbogbo ọjọ́ tí wọ́n lò nínú igbó náà. Ọjọ́ Ajé làwọn mọ̀lẹ́bí wọn tóó kó mílíọ̀nù 5 náírà wá pẹ̀lú àwọn nǹkan mìíràn tí àwọn ajínigbé náà béèrè fún, léyìí tá a ti rí yúgọ́ọ̀tì, búrẹ́dì, páálí mílíìkì kan, kàtúùnù malt, energy drink márùn-ún, páálí sìgá kan àti 10 packs of rice and chicken. Kódà wọ́n ní kò gbọ́dọ̀ jẹ ẹran màálùú. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé náà, ìyẹn Olamide, tó gbé owó àti àwọn nǹkan tí àwọn ajínigbé náà béèrè lọ fún wọn ṣàlàyé pé nígbà tí wọ́n ti pe àwọn lórí aago wípé káwọn gbé owó náà wá lẹ́yìn tó ti pé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa da àwọn ríboríbo. Àkọ́kọ́, wọ́n ní kí àwọn wá sí Ọ̀wọ̀. Nígbà tí òun débẹ̀, wọ́n tún pè wípé kóun tún gbé ọ̀kadà lọ sí ibòmíràn. Lẹ́yìn òrẹ́yìn, lẹ́yìn aago 11 òwúrọ̀ ni wọ́n pe òun pé kóun gbé ọ̀kadà méjì kóun máa lọ sí Ọ̀wọ̀ yẹn ní ẹ̀yìn ilé ẹ̀kọ́ gíga fásitì kan, ìyẹn tí wọ́n pè ní Achievers University, tí wọ́n sì pe òpópónà tí òun yóò wá ní Àgọ́ Aláàjì. Ó ní bákan náà ni wọ́n kìlọ̀ pé bí òun bá kó wàhálà dání wá, wàhálà pọ̀ rẹpẹtẹ nílẹ̀ tí àwọn náà máa gbà, kó tóó di wípé wọ́n rán ọ̀dọ́mọkùnrin kan tóun náà dìhámọ́ra nǹkan ìjà wàá gba ẹrù àti owó náà lọ́wọ́ wọn, tí wọ́n sì fa àwọn márùn-ún náà kalẹ̀ lẹ́yìn tí wọ́n ti gba nǹkan tí wọ́n ń béèrè fún. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlami, ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá kò gbọ́ nípa bóyá àwọn mọ̀lẹ́bí san owó ìtúsílẹ̀ o. Ó ní láti ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ní ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè Ọ̀wọ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ti wà nínú igbó tí wọ́n sì ń ṣe bí wọ́n ṣe máa ṣàwárí àwọn ajínigbé náà. Ó ní nígbà tí wàhálà yìí pọ̀ tí àwọn ajínigbé náà rí i pé wọ́n ti ń wá wọn ni wọ́n fi ẹsẹ̀ fẹ́ ẹ tí wọ́n sì fi àwọn èèyàn náà sílẹ̀. Àmọ́ ṣá o, ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé náà, ìyẹn Lawal Happiness, jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn pé mọ̀lẹ́bí san owó ìtúsílẹ̀ àtàwọn nǹkan míì kó tóó di wípé wọ́n tú àwọn márààrún náà sílẹ̀. Àwọn ọmọ tí wọ́n jí gbé náà sì jẹ́rìí pé mílíọ̀nù 5 náírà ni àwọn san kó tóó di wípé wọ́n tú àwọn sílẹ̀, léyìí tó jẹ́ pé ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí wọn ló gbé wá. Ọ̀rọ̀ ètò ààbò lápá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ilẹ̀ Yorùbá pátá ti nílò àmójútó tó nípọn.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀ tó bá ti délé iṣẹ́ wa. Ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi